Ọlọ́run wa ń sọ lọ síwájú lọ ní ayyuhal ladhina amanu ista'inu bis-sabri was-salah inna Allaha ma'a as-sabirin. Ẹ̀yin nígbàgbọ́ òdodo, ẹ wá ràn lọ́wọ́ ní tí bá ń ṣe yín, ẹ wá ràn lọ́wọ́ lọ́dọ̀ òun Ọlọ́run pẹ̀lú nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ ni sọ́bùrù. Sọ́bùrù ní ìtumọ̀ méjì. Àkọ́kọ́ náà ni sùúrù. Sùúrù, sùúrù. Gbogbo tó bá ń ṣe yín láyé, sùúrù lẹ́ẹ̀ fi gbàǹtí bẹ lọ́dọ̀ Ọlọ́run. Èkejì súnmọ́ sọ́bùrù, ó ní ààwẹ̀. Ó lè gbàwẹ̀ ẹ̀rù tó bá wù ẹ́ láti fi béèrè nǹkan wájú Ọlọ́run. Wọ́n èé dáyàn láwẹ̀ o, wọ́n èé dáyàn nírun o, wọ́n èé dáyàn láwẹ̀ o, wọ́n èé dáyàn nírun o. Àwẹ̀ tó bá wù ẹ́ gbàwẹ̀ mẹ́ta fẹ́ fi béèrè nǹkan wájú Ọlọ́run. Ọlọ́run ni wọ́n sọ̀láàt. Ìtumọ̀ sọ̀láàt àkọ́kọ́ náà ni kí yẹn gbé ọ sókè, kí yẹn bẹ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì náà ni náfìlà. Anabi sallallahu alayhi wa sallam, tí sọ̀rọ̀ bá dé bàbá yìí, ń sáré máa ṣàlù àlá ni wíwá yẹn náfìlà ó kéré tálákà méjì. Ọ̀pọ̀lọpọ̀ wa ti fi gbá nǹkan wájú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fi náfìlà gbá nǹkan wájú Ọlọ́run. Tẹ́ bá wo ìtàn, náfìlà rákà méjì kò yán lásìkò tó jẹ́ pé ẹnìkan kò ibi tẹ́nìkan kò ti rí ẹ. Àbí mọ́sálásí kan wàá lọ ní gbogbo ìforíkanlẹ̀ rẹ kó wá béèrè lọ́dọ̀ Ọlọ́run, máa wo bọ́lọ́run ṣe gbàdúrà rẹ. Àdántí ẹ̀ máa fi béèrè nǹkan wájú Ọlọ́run lélẹ́yìí. Ẹ dákun mùsùlùmí, ibi tí ò yẹ ká wọ̀, ẹ má jà wọ̀ bẹ̀ o, torí pé táwọn wá láyé. Ẹ má lọ lé àwọn babaláwo o, ó di kèfèrí o, ayé rẹ̀ ó padà bàjẹ́, ọ̀run rẹ̀ ó bàjẹ́ ọba àwọn babaláwo o. Má lọ sí ṣọ́ọ̀ṣì o, pásítọ̀ kankan gbúdọ̀ ṣàdúrà fún ẹ o. Pásítọ̀ bá ń ṣàdúrà fún ẹ, ayé rẹ̀ ó bàjẹ́, alẹ́ kí á mọ̀ rẹ̀ ó wà bàjẹ́ o. Má lọ lé àwọn ológun o, ẹja dúró tọlọ́run ni o. Kò sí tó ṣẹlẹ̀ sí ẹ láyé tí ò ṣẹ̀dá kan rí o. Sùúrù ni kò ṣe. Gbogbo tó bá ṣẹlẹ̀ sí ẹ láyé, tó bá ṣe sùúrù, ó máa fi gba aládá ni. Èyí máa fi gba aládá ni. Ọlọ́run ó ṣèkà fún mùsùlùmí o. Èyí tó wá bí kọ́lọ́n kò fi ṣe wá láǹfààní, kọ́lọ́n kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.